Them. Allow them to fire, don't wash.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ àwọn ológun wa lórílẹ̀‐èdè Nàìjíríà náà ń fojú àwọn oníṣẹ́ láabi ọ̀bàyéjẹ́ yìí, wọ́n ń fojú wọn rí pọ̀npọ̀nnáyàn amómi ló pọ̀ tó ju ọkà lọ. Mo ń padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òbí ìṣe wa. Kó tó di àsìkò ọ̀hún, á tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ náà. Àyànfẹ́ àwọn agbébọn náà dá ọkọ̀ àwọn arìnrìn-àjò lọ́nà o, wọ́n ṣe bẹ́ẹ̀ dábọ́n bolẹ̀, wọ́n sì jí ènìyàn 14 gbé. Làwọn ológun bá ṣe bẹ́ẹ̀ náà fi ìbínú yọ, wọ́n sì kọlù wọ́n. Yóò máa yani lẹ́nu pé orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ti máa bá ọ̀daràn tí ọ̀daràn náà sì tún dúró ní ìdúró pé kí lẹ fẹ́ ṣe fún mi o. Ọwọ́ ikọ̀ ológun ilẹ̀ yìí ó tẹ ìránṣẹ́ àwọn báńdíìtì kan ní ìpínlẹ̀ Zamfara, ló bá ṣe bẹ́ẹ̀ tún dẹmọ ya fọ́tò lásìkò tí ọwọ́ bá pẹ̀lú àwọn nǹkan tó fẹ́ lọ rí kó fún àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Àyànfẹ́ láàrin oṣù kan, a ti pa wọ́n lógúnlógún, a sì ti pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n, bẹ́ẹ̀ láti mú wọn nígbànígbà o. Àwọn wo ni à ń sọ yìí? Àwọn báńdíìtì orílẹ̀-èdè Nàìjíríà níléeṣẹ́ ológun ilẹ̀ yìí náà ń júwe wọn pé ikú ti pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn láàrin oṣù kan péré ní orílẹ̀-èdè yìí. Àyànfẹ́ ó di ìpínlẹ̀ Ondo, ọkọ̀ ò ṣe fi rìn láwọn apá ibì kan mọ́ o, àfi kí ọkọ̀ ojú omi ṣe bẹ́ẹ̀ kó gbé wọn kọjá látàrí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ti gba gbogbo kọ̀rọ̀kọ́ndù inú ìlú ọ̀hún. Èyí ò dára rárá o, èyí bani lọ́kàn jẹ́, ó sì gbomi lójú ẹni. Àwọn ológun orílẹ̀-èdè Nàìjíríà náà tẹ àdó olóró ìbílẹ̀ kan mọ́lẹ̀ ní ìpínlẹ̀ Borno. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí mẹ́ta náà kú ní ìfanáfanṣu, ọ̀pọ̀ wọn sì tún fi ara pa. A kò bójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fún ròyìn lájò balẹ̀ bó ṣe lọ náà làbádọ́gba ní gbogbo àti gbogbo àsìkò. Àdúrà tèmi ní pójú tẹ̀ fún wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ̀sí fún gbọ́ wa náà etí ọ̀hún ò ní di láṣẹ lọ́wọ́ àdániwáyé. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ tún rèé, ẹja máa sísọ lójú egun rẹ̀. Àyànfẹ́ àwọn agbébọn náà dá ọkọ̀ àwọn arìnrìn-àjò kan lọ́nà, wọ́n dàbọn bolẹ̀, wọ́n sì jí ènìyàn 14 tán jẹ́ arìnrìn-àjò náà gbé. Wọn làwọn ológun ilẹ̀ yìí náà bá fi ìbínú yọ, wọ́n ṣe bẹ́ẹ̀ kan lu àwọn oníṣẹ́ láabi náà. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé ní 30 ọjọ́ oṣù keje títí di ọjọ́ 31 oṣù keje ọdún tá a wọ̀ yìí, lásìkò tó ṣe ní àlàyé wípé àwọn arìnrìn-àjò tó gbéra láti ìpínlẹ̀ Ẹdó ní nǹkan dédé aago 9:30 alẹ́, ó ní wọ́n dé òpópónà márosẹ̀ Èkó sí Benin ní ìpínlẹ̀ Ẹdó, ìjọba ìbílẹ̀ Àríwá Ovia, níbi tá ti ní àwọn oníṣẹ́ lábẹ́ afẹ̀míṣòfò yìí wọ́n dàbọn bolẹ̀, wọ́n sì jí àwọn 14 gbé. Ṣùgbọ́n orí tó bá wọn ṣe ó ní pé àwọn ológun ilẹ̀ yìí wọ́n ń ṣe pàtìró lásìkò ọ̀hún. Nígbà tí àwọn ológun ilẹ̀ yìí sì gbúròó ìbọn tó ń dún lákọlákọ, làwọn náà bá gbárùkù tì wọ́n, tó sì kán tì wọ́n wọ inú igbó lọ. Wọ́n lé wọn ní àlè dojúbolẹ̀, ètò mú wọn kí wọ́n ṣe bẹ́ẹ̀ yọ̀ǹda àwọn 11 lórí eré, táwọn 11 tó sì ṣe bẹ́ẹ̀ jàjàbọ́ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Níṣẹ́ ní kólógun lẹ̀ yìí wọn ò tún wá dúró lórí wípé àwọn ti gba àwọn 11 sílẹ̀, káwọn mẹ́ta tó kù ká máa wọ ojútùú sí ọ̀rọ̀ ara wọn. Nígbà tí ilẹ̀ yóò fi mọ́, tí ó di ọjọ́ 31 oṣù keje, làwọn ológun bá tún ṣe bẹ́ẹ̀ nákànlùgbó padà, tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ wá gbogbo kọ̀rọ̀kọ́ndù inú igbó ọ̀hún, níbi tí wọ́n ti padà rí àwọn mẹ́ta náà tán ti rí wọn gbà kalẹ̀ lẹ́yìn táwọn agbébọn ọ̀hún tán jí wọn gbé, tán ti bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò látàrí pásàsálà fún ẹ̀mí wọn. Níṣẹ́ la gbọ́ ọ̀rọ̀ ìdúpẹ́ láti ọ̀dọ̀ ọ̀kan lára àwọn ènìyàn ọ̀hún ètò ṣe bẹ́ẹ̀ tó jàjàbọ́ tí ikọ̀ ológun ilẹ̀ yìí tá gbà wọ́n kalẹ̀.
Good evening, sir. The Army General, I greet una. Na good evening. I wan appreciate wetin una do for us this evening first. And may God protect una family. Na God go dey guide and protect una family at every second. God bless una. We dey 35 kilometre before Benin City. Some bandits, abi na criminal, I no know wetin to call them, whether na terrorists, they block road. Kidnappers, they block road. They shoot our motor. They carry some guys enter bush. I was among them, but God so kind, I dodge. So when I dodge, Na the army wey dey before 35 kilometre before Benin so, na dem come rescue us. Me and my colleague and my friends, we are about five wey dem rescue. So thank God and I thank you for the job wey una do. God go protect una.
Ẹ káàbọ̀ padà. Kẹlẹ́dùmarè kó túbọ̀ máa bá wa ran àwọn ológun wa lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ń tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Àyànfẹ́ yóò máa yani lẹ́nu pé orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ti máa bá ọ̀daràn, tí ọ̀daràn wọn á sì tún dúró lórí ìdúró wípé kí la fẹ́ ṣe fún òun. Níṣẹ́ ni ọwọ́ tẹ arákùnrin tó jẹ́ ìránṣẹ́ ikọ̀ bandit kan ní ìpínlẹ̀ Zamfara, ló bá tún ṣe bẹ́ẹ̀ dẹ́mọ ya fọ́tò pé kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀. Ikọ̀ ológun ilẹ̀ yìí lábẹ́ Operation Fansan Yamma àti àjọṣepọ̀ àwọn àjọ tó ń rí sí lílò àti gbígbé egbògi olóró tó fi mọ́ àwọn ọlọ́pàá ní ìjọba ìbílẹ̀ Anka tí ń ṣe ìpínlẹ̀ Zamfara, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé ọwọ́ tẹ arákùnrin kan tó pe orúkọ rẹ̀ ní Salisu, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó kó àwọn ohun oríṣiríṣi ohun èlò gẹ́gẹ́ bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti aṣọ wíwọ̀ àtàwọn nǹkan míì tó fẹ́ lọ rè kó fáwọn afẹ̀míṣòfò bandits ní agbègbè Bagega tí ń ṣe ìjọba ìbílẹ̀ Anka yìí, ìyún ní ìpínlẹ̀ Zamfara, níbi tí ọwọ́ ti bá a. Lẹ́yìn tí ọwọ́ tẹ̀ tán, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ yẹ àwọn ẹrù tó kó wò, níṣẹ́ náà ní káwọn ya àwòrán rẹ̀ kalẹ̀ kó lè má jẹ́ ẹ̀rí má jẹ́ mìṣó lórí ẹ̀sùn tí wọn yóò fi kàn án níwájú ilé ẹjọ́. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, níṣẹ́ ló mọ̀ dẹ́mọ̀ ya fọ́tò ọ̀hún bí ìgbà tó ṣe wípé òun gangan ní celeb táwọn ènìyàn ti ń dúró dè láti ọjọ́ tó ti pẹ́. Ètò ti bí oríṣiríṣi ọ̀rọ̀ jáde síta wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí nìkan lọ́wọ́ tí máa ń tẹ ọ̀daràn tí wọ́n sì ní rí nírìí pé ọ̀daràn ni àwọn, ètò mú wọn ní ìfọ̀kànbalẹ̀ pé báwọn bá lọ, àwọn yóò tún padà wá tàbí ká sọ àwọn di ọmọ láàrin àwọn ènìyàn tó kù, ètò ń pè ní repentant bandits. Èdùmàrè yóò ràn wá lọ́wọ́, yóò sì ràn wá ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà láti jẹ́ kí ìdájọ́ òdodo kó máa múlẹ̀, kádìkú lè bá àwọn oníṣẹ́ láabi wọ̀nyí ètò ń ṣe bẹ́ẹ̀ domi àlàáfíà orílẹ̀‐èdè Nàìjíríà láàmú. Àyànfẹ́, láàrin oṣù kan, àti pa wọ́n lógúnlógún, àti pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n, bẹ́ẹ̀ láti mú wọn nígbànígbà o. Àwọn wo là ń sọ wọ̀nyí? Àwọn bandits orílẹ̀-èdè Nàìjíríà. Oníléeṣẹ́ ológun ilẹ̀ yìí náà ṣàlàyé ikú tó ti pa wọ́n àti àṣeyọrí tán ṣe láàrin oṣù kan. Ikọ̀ ológun ilẹ̀ yìí, Operation Hadin Kai, láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà wọn fún ikọ̀ ológun náà ní àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ìyún ní agbègbè tá a ti rí Adamawa, ìpínlẹ̀ Yobe, ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Bauchi, níbi tí wọ́n ti ń ṣe àlàyé àṣeyọrí wọn láti ìbẹ̀rẹ̀ oṣù keje títí di ìparí oṣù keje ètò tẹnubodò ní bí ọjọ́ 2 sẹ́yìn báyìí. Ibẹ̀ ni ọ̀gá àwọn ológun ikọ̀ Operation Hadin Kai náà ló ti ń ṣe àlàyé àṣeyọrí wọn, ètò wọn ṣe ní àlàyé pé láàrin oṣù kan ọ̀hún, kò dín ní ikọ̀ Boko Haram àti ISWAP tó ń ka wọn jẹ́ 54 tí wọ́n ti gbé kúrú jẹ lọ́wọ́ ẹbọra, nígbà tó sì ní wọ́n fi páńpẹ́ òfin mú 192, 102, lára àwọn oníṣẹ́ láabi náà. Bákan náà tún ní àwọn ènìyàn tó jí gbé sákàtà wọn tó ń kàtà wọn jẹ́ 192 bákan náà, 102, ó ní wọ́n tún gba ìtúsílẹ̀ wọn padà láàrin oṣù kan ọ̀hún. Níṣẹ́ náà tún ní nígbà tí ọwọ́ dùn àwọn oníṣẹ́ láabi náà lára dáadáa ní àwọn bíi 67, 57, ó ní wọ́n jọ̀wọ́ ara wọn sílẹ̀ tẹ̀bí tara wọn wípé àwọn ò jagun mọ́, kán dà wọ́n pọ̀ mọ́ mọ́tọ́. Ẹ̀ sì rántí pé àti múrú ìròyìn bẹ́ẹ̀ wá nípa àwọn oníṣẹ́ láabi wọ̀nyí, ẹ̀tàn ni àwọn ti jupájusẹ̀ sílẹ̀ fún ikọ̀ ológun ilẹ̀ yìí. Àmọ́ bó ṣe lè wù kórí, ẹ jẹ́ kọ́ lọ́wọ́ náà wá fún wa ní fọ́nrán rẹ̀ kẹ́ gbọ́ àlàyé kíkún láti ọ̀dọ̀ ọ̀gágun náà.
Task Force Northeast, Operation Hadin Kai. Troops of Operation Hadin Kai sustained intensive offensive operations against Boko Haram and ISWAP and JAS terrorists in Adamawa, Bauchi, Borno, and Yobe states during the month. Troops were able to neutralize 54 terrorist fighters, arrested 102 terrorists, rescued 102 kidnapped victims, and facilitated the surrender of 57 insurgents and their families. Significantly, on the 4th of this month, offensive operation against ISWAP and JAS enclaves at Wulgo, Hausari, and Down Baure in Ngala Local Government Area of Borno State, destroying the terrorist logistics and life support structures. On the 12th of this month, troops countered a Boko Haram ISWAP attack in Kukawa Local Government Area of Borno State. In the process, they neutralized Abu Salim al-Barnawi, a senior terrorist commander.
Ẹ Káàbọ̀ padà. Ẹ jẹ́ n fẹlẹ́ ìlà láàrin kí n tó máa fi ẹnu mi ní kí n tó máa ṣe ní dídé síbí. Ó di ìpínlẹ̀ Ondo. Ọkọ̀ ṣe fi rìnnà láwọn apá ibìkan lásìkò yìí mọ́, àfi ọkọ̀ ojú omi, látàrí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ti gba kọ̀rọ̀kọ́ńdọ̀ àwọn agbègbè kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Ondo. Ẹ rántí wípé a ti mú ìròyìn náà wá nípa òjò àrọ̀rọ̀dá yìí tó rọ̀ ní ìpínlẹ̀ Ondo, tó sì ti fa ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù láwọn apá ibìkan, ètò ti lé àwọn onílé kúrò ní ilé, tó sì ti lé àwọn ọlọ́nà kúrò ní ọ̀nà wọn, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Ondo gangan àti àwọn agbègbè rẹ̀, níbi tá a tún ti rí Ìgbọ́kọ̀dá àti Òkè Igbó. Níṣe ni ìròyìn mìíràn tó tẹ̀ wá lọ́wọ́ báyìí ní Òkìtìpupa, níbi tó ti ṣe náà lẹ̀ wípé àwọn ènìyàn wọn ò lè jáde kan fi ẹsẹ̀ rìn àbí kan gun ọkọ̀ orí ilẹ̀, àfi kan gun ọkọ̀ ojú omi láti lè lọ síbi jíjẹ àti mímu wọn. Ọlọ́wọ́ dán wa ẹja rí gẹ́gẹ́ bí ẹ̀rí lórí ìròyìn náà.
Ọ̀rẹ́ ohun ìwọ̀n omi yẹn ń darí o. Ó di da wọn afi ọkọ̀ mi gbàdá sí 40 40 àwọn tó gbé ní ìdíje ní ìjọkọ̀ yìí a fi ń gbàdá sí 40.
From Igbodigo to Yopa.
From Igbodigo to Ayika, from Ayika to Okitipupa. Ó di da wọn afi ọkọ̀ mi gbàdá sí. You can see how people queue there.
Yeah, bye bye, bye bye.
Òjò yìí ó ti tọ́ múṣẹ́ lọ́wọ́ àwọn kan o. Àwọn kan ti tọ́ mi gbọ́ ọkọ̀ fún mi kó èèyàn dá sí níbẹ̀ yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tọ́ pèsè sẹ́wọ̀n àwọn èèyàn. Ó pèsè sẹ́wọ̀n àwọn èèyàn. Ọkọ̀ àtọ́fún mi dá sí níbẹ̀ yìí rò rè omi yé ń aré yìí.
Ẹnìgbà. Ẹnìgbà.
Omi yé ń chọ́ọ̀chì yà nẹ̀gbẹ́ lẹ́kọ̀ọ́ yìí ó ti mú. Chọ́ọ̀chì yẹn ti mú. AS nọ̀sẹ̀ yìí ṣọ́ọ̀ṣì yẹn ti mú.
Ẹ máa káàbọ̀ padà. Òkè tó ṣẹnu mi ń dédé síbi ẹ tún já oyè ilé ìwé òkà tó máa bá tiwa lọ o. Èyí ò dára rárá o, àyànfẹ́. Èyí bani lọ́kàn jẹ́, ó sì ṣe bẹ́ẹ̀ gbomi lójú ẹni o. Àwọn ológun orílẹ̀-èdè Nàìjíríà náà tẹ àdó olóró ìbílẹ̀ ikọ̀ Boko Haram mọ́lẹ̀ ní ìpínlẹ̀ Borno. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí mẹ́ta náà kú ní ìfọnáfọnṣu nígbà tí ọ̀pọ̀ tí wọ́n fi ara pa. Ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ló wáyé ní 30ọjọ́ oṣù keje ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 2 ọ̀sán ní agbègbè tí wọ́n pè ní Dekoa, ìjọba ìbílẹ̀ Dekoa tí ṣe ìpínlẹ̀ Borno, níbi tí ikọ̀ ológun ilẹ̀ yìí 24 Brigade ní ìpínlẹ̀ Borno tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ bọ́ sí ọwọ́ àwọn ikọ̀ Boko Haram látàrí àdó olóró ìbílẹ̀ ètò àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n bò mọ́lẹ̀. Ní sẹ́nàṣẹ́ náà lẹ̀ wípé àdó olóró náà ó bú gbàmù nínú ètí ikọ̀ ológun ilẹ̀ yìí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó kú ní ìfanáfanṣu, pẹ̀lú bí òkú wọn ṣe já jálajàla sílẹ̀, tí apá lọ lọ́tọ̀, tí ẹsẹ̀ sì wá ṣe bẹ́ẹ̀ tó lọ ní ọ̀tọ̀. Àyànfẹ́ mọ̀jẹ̀ ń sọ̀rọ̀ jù, ó bani lọ́kàn jẹ́, a sì ní láǹfààní láti ṣe àfihàn fọ́nrán rẹ̀ àbí àwòrán kankan lórí ìròyìn ọ̀hún, ṣùgbọ́n kó lè máa jẹ́ ẹ̀rí máa jẹ́ mìṣó wọn la fi mọ́ ni lọ́wọ́ fẹ́ni tó bá béèrè fún lórí ìkànnì WhatsApp, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ fi ṣọwọ́ sí wa lórí bí ikú àwọn ènìyàn mú bó ṣe rí. Ẹja túbọ̀ mọ́ lékún àdúrà fún ikọ̀ ológun ilẹ̀ yìí, torí iṣẹ́ takuntakun náà ń ṣe. Wọ́n fi ilé fọ̀nà wọn sílẹ̀ láti dáàbò bo ẹ̀mí àti dúkìá wa orílẹ̀-èdè Nàìjíríà. Síbẹ̀síbẹ̀, wọn ò rí owó tó ṣe bẹ́ẹ̀ tó wúni lórí gbà, níṣẹ́ náà tún ṣe bẹ́ẹ̀ kúkú wọn lẹ́sẹ̀ ògbèjì. Kí n má sọ̀rọ̀ ju, àyànfẹ́, ẹ bá fẹ́ rí àwòrán àti fọ́nrán ikọ̀ ológun ilẹ̀ yìí etí àdó olóró ìbílẹ̀ ṣekú pa ní ìpakúpa, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp, a sì ṣe bẹ́ẹ̀ á fi ránṣẹ́ sí wa. Àmọ́ kí n tó lọ, a ṣe àfihàn fọ́nrán bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ sin òkú àwọn 30 èyí tí wọ́n ṣekú pa ní abúlé tó pè ní Naridom, tí ṣe ìjọba ìbílẹ̀ Kawuru, èyí ní ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn ní Southern Kaduna. Níṣẹ́ náà ti sìn wọ́n lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 1 inú oṣù kẹjọ ọdún tá a wà yìí ní àsìnpapọ̀ èyí táwọn olóyìnbó ń pè ní mass burial. Ẹja lẹ́kùn àdúrà o fún orílẹ̀-èdè Nàìjíríà, kẹ́dùmarè kó gbà wá kalẹ̀ ká má bàa di ohun àtẹ̀mẹ́rẹ̀, pàtàkì jùlọ ilẹ̀ káàárọ̀ òjíire tá a wà yìí. Èdùmàrè kò ní sọ̀kò bàlújẹ́ sínú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ iṣẹ́ nù mi ní dédé síbí fún ti àsìkò yìí. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wà jẹ́ ìfẹ́ làbá títí dìgbà tá a tún jọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ire àtayọ̀ láfi máa pàdé. Ó dàbọ̀.
Ubangiji, ga 'ya'yanka wanda ka fanshe su da jininka mai tsanani, mun daga hannuwarmu alaman cewa har da zuciyarmu mun daga su zuwa gare ka, domin yanayi da muka samu kanmu a wannan kasa, kasa mu ta Tamshindo, tun daga ranar Monday da safe abin bai mana daɗi ba, amma mun gode domin jagoranci da kake yi. Yesu Almasihu, mun zo mu kwashi gawakin 'yan uwanmu Iyayenmu, kakanninmu da jikokinmu, mu je mu bizne su. Yesu Almasihu, mun roke ka, mun roke ka, ‘'ya'yanka ne, ka karɓe su, su zauna a sawayenka suna jiran ran da mu ma za mu je. Ubangiji, dukkan wayannan abin da ya shafe su kai tsaye, Ubangiji, kai musu ta'aziya.
ALF Yorùbá TV.